Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala ashrafil mursalin. Adúpẹ́ fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kókó kútúbà ní ẹ̀ní, òun náà ni ọ̀rọ̀ nípa ìṣọ̀kan àwọn àfáà, èyí tó yẹ pé yóò padà ní àbájáde ìṣọ̀kan àwọn mùsùlùmí lápapọ̀. Ìṣọ̀kan àwọn àfáà ò sì lè rọrùn, àbí ìṣọ̀kan àwọn mùsùlùmí tí ò bá sífẹ̀ẹ́ láàrin ara wa, tí ò bá sí àmójúkò, tí ò bá sí ìgbàmára láàrin ara wa. Nǹkan tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala gbé kalẹ̀ ní pé a rí pé káyapa káyàtọ̀tọ̀ síra wa láwọ̀, ní ẹ̀dá, nílàákàyè, nírònú, òfin Ọlọ́run àtàṣẹ Ọlọ́run àṣìlànà Ọlọ́run ọba ní nínú ayé. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe dá wa ta yàtọ̀ tọ̀ síra wa yìí náà, lọ́lọ́run tún wá pàṣẹ pé gbogbo àwa tẹ̀sìn pa wá pọ̀, tí ìwé pa wá pọ̀, tọ́lọ́run pa wá pọ̀, tànẹ́bì pa wá pọ̀, a gbọ́dọ̀ jẹ́ ẹyọ kan ṣo. Irú ẹ̀ náà tọ́lọ́run sọ pé inna hadhihi ummatakum, inna hadhihi ummatukum ummatan wahida. So ìjọ tí yín rèé o, ẹyọ kan ṣo ní o. Wa ana rabbukum fa'budun, èmi Olúwa yín nìkan náà ní kí ẹ máa sìn. Pé gbàtọ́ lọ́n sọ pé ta'awanu 'alal birri wattaqwa, ẹ fọwọ́sowọ́pọ̀ lórí àti ṣeré àti bẹ̀rù Ọlọ́run. Kò lè rọrùn tí ò bá sì fẹ́ láàrin ara wa. A sọ pé ànábìrì ẹ̀jọ́ yé wa pé táwọn àfáà bá yapa ẹnu láàrin ara wọn, àbá àwọn mùsùlùmí tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn. So ó ní ẹ ní wọ àlìjánà títí tẹ́ fi nífẹ̀ẹ́ ara yín, tẹ́ fi gbọ́ Ọlọ́run ọba gbọ́. Ẹ ìgbàgbọ́ yóò sì tí lè múlẹ̀ kágbà yìí pé mùmínì òdodo ní títí tẹ́ fi máa nífẹ̀ẹ́ ara yín. Ó wọ́n pé ànábì so wíwà àlìjánà mọ́ iman, ó so imani mọ́ ìnífẹ̀ẹ́ ara wa. Ẹ̀dí àdìsí mi sọ pé la yakmulu imanu ahadikum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Imani ẹnì kọ̀ọ̀kan yín kò tí ì lè pé tí ó fi nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀ ní tó fẹ́ fọ́lẹ́ ara rẹ̀. Tó bá jà fà, tó fẹ́ jẹ́ mọ́mù, tó sì rí pé ẹlòmínà tún wà tó já fà, tóun náà máa ké ó bì tiẹ̀, ó máa ju ẹ lọ ni, ó fẹ́ máa tó ẹni. Ẹ gbọ́dọ̀ fa àyè gbára yín, kẹ́ nífẹ̀ẹ́ ara yín, kẹ́ fara yín mọ́ra pé iṣẹ́ Ọlọ́run lẹ fẹ́ ṣe. Káyàtọ̀ síra wa láwọ̀, lẹ́dàá, lérò, ìyẹn oríṣi láì fi ètò Ọlọ́run ọba ni tọ́lọ́run gbé kalẹ̀ nínú ayé. Ṣùgbọ́n àwọn àfẹ́ kọ̀ọ̀kan wọn ó yàtọ̀, torí pé gbogbo wa fẹ́ so mọ́ Ọlọ́run, a dẹ̀ fẹ́ ṣe tọ́lọ́run. Tọ́kàn ò bá ti yàtọ̀, iṣẹ́ ò ní yàtọ̀. Tó bá ti di pé àfa kan ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, àfa kan ń ṣàtakò rẹ̀ lórí ìpèpè sójú ọ̀nà Ọlọ́run, tí ó ṣàtakò kèfèrí, tí ó ṣàtakò èṣù, ọkàn ti yàtọ̀ nìyẹn. Tọ́kàn bá dẹ̀ ti yàtọ̀, iṣẹ́ ò ti yàtọ̀. Yóò já sí pé àwọn ẹni Ọlọ́run àtàwọn ẹni èṣù, àwọn ẹ̀tàn wá pera wọn lẹ́nu Ọlọ́run tó yẹ pé iṣẹ́ èṣù ni wọ́n ń jẹ́, kò sí ẹkọ́ rí bẹ́ẹ̀. So kókó kútùbà ní pé dandan ni kí àwọn àfọ ṣe, torí ipò táwọn àfọ wà láàrin àwùjọ, ipò táwọn àfọ sì wà láàrin àwùjọ, gẹ́gẹ́ bá Ànábì ṣe sọ́dà gẹ́gẹ́ bí ọkàn ni. Tánàbí ní báṣẹ́ rẹ̀ kan, ala inna fil jasadi mudghah, ó ní báṣì kan bẹ lára, ìsà fasadat fasada jasadu kullu wa ìsà salahat salahat jasadu kullu. Tí fásiyàn bá ti bàjẹ́, gbogbo ara ti bàjẹ́. Tó bá ti da, gbogbo ara ti da. Ó hàn pé àwọn àfáà náà wà nípò bá sí ẹran yẹn. Wọ́n ní kí ni? Ó ní alqalb. Àwọn àfáà náà wà ní ipò ọkàn fún ìlú, ipò ọkàn fún ìjọ, ipò ọkàn fún ayé. Tí àwọn àfáà bá ṣe bàjẹ́, ayé ti bàjẹ́. Táwọn àfáà bá ti gbọ́ra wọn yé, ìjọ mùsùlùmí ò ní gbọ́ra wọn yé. Àwọn ká ló wá sọ pé àwọn ìjọ tó wù ní, òun ò gbọ́dọ̀ lọ síjọ míì, kò gbọ́dọ̀ gbọ́ wá sí àfáà míì, kò gbọ́dọ̀ bá àfáà míì ṣe, kò gbọ́dọ̀ kí àfáà míì. Tó jẹ́ pé gbogbo ọmọ lẹ́yìn Ànábì Muhammad ni wá, ẹrú Ọlọ́run ní gbogbo wa, kíbla kan náà ni wá, ìwé kan náà ni wá. Ó yẹ kí gbogbo wa padà sórí ìjọ kan ẹ̀sìn Islam tọ́lọ́run bá pè wá sí, tá Ànábì pè wá sí, tó yẹ pé ibẹ̀ ní agbára wa àti ògo wa àti àṣeyọrí wa, ibẹ̀ ló wà. Kókó kútùbà wa tá à ń ṣe ni pé ìṣọ̀kan àwọn àfáà, ìṣọ̀kan mùsùlùmí, ìmójúkúò lórí gbogbo kùdìẹ̀kudiẹ, kò sẹ́ni kankan tó perfect. Tá a bá ṣẹra wa, ká gbọ́ ra wa yé, ká ṣàtúnṣe. Innamal mu'minuna ikhwa fa aslihu bayna akhawaykum. Ọlọ́run ti rí i pé a máa fẹ́ ṣera wa gbọ́, tá a lè fa ìjà láàrin ara wa, pé tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ ṣàtúnṣe. Wasulu khair, kálẹ̀ ṣàtúnṣe yẹn, ìyẹn ní nǹkan tí ó fi ń dájú. Ankuri àbí kókó kútúbà nìyẹn pé ìṣọ̀kan àfa Mọ́lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu, wọ́n ní ìpèpè àwọn ìpèpè ọ̀kan ṣoṣo ni tó rà máa dá wákà ìpè kájọ kan là wá ń ṣe Allah, kájọ kan là wá ń ṣe Allah. Wọ́n ní òní kájọ kan là wá ń kọ́.
Iṣẹ́ kájọ kan là wá ń ṣe, ẹ̀sìn kájọ kan là wá ń ṣe, àwọn kan níyà wá lọ́tọ̀ọ̀tọ̀, kájọ kan là wá ń ṣe. Ìṣọ̀kan Islam, ìṣọ̀kan àwọn mùsùlùmí, ìṣọ̀kan àwọn àfáà, gbogbo ẹ̀ wọnú ara wọn. Tí kan bá ti mẹ́hẹ̀, ó ti pè kan lẹ́jọ́. Táwọn mùsùlùmí bá ti jọ́ kan, ajá pa àwọn àfọ̀jọ́ kan nìyẹn. Táwọn mùsùlùmí bá ti gbọ́ra wọn, ajá pa àwọn àfọ̀ gbọ́ra wọn yé nìyẹn. Ó kálukú wa kó àwọn jọ̀mọ́ rẹ̀, yóò kó àwọn ọjọ́ rẹ̀. So eléyìí kò dáa. So kókó hútùbà ní ipe dandan ni kí àwọn àfáà kí wọ́n bára wọn ṣe, kí wọ́n fẹ́ràn ara wọn, kí wọ́n fọwọ́sowọ́pọ̀, kí wọ́n lè lọ́gì òtítọ́ àti gé àlàáfíà àti ìfọkànbalẹ̀ sí àárín àwùjọ ní àpapọ̀, àwùjọ mùsùlùmí ní àdáyanrí. Ọlọ́run bá subhanahu wa ta'ala tó dá wa tó sì pèpè pé ká ṣe pọ̀, ká ṣọ̀kan, Ọlọ́run kó jẹ́ ọ̀rọ̀ wa lọ́rùn, kó jẹ́ kí àgbọ́yé ẹ̀sìn kó wà fún wa, torí pé ó padà sórí àgbọ́yé, ó padà sórí ẹ̀sìn, ó padà sórí òtítọ́. Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan. Ọlá iyyaka na'budu wa iyyaka nasta'in. So èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ó ní Muhammad al-Imam Muhammad Thawban Adam Abdullah al-Ilori. A sì máa ṣàdúrà fún ìjọba tó wà níwájú nísìnyí pé Nàìjíríà, gbogbo Áfíríkà ló kàn. Wọ́n sọ̀rọ̀ West Africa, kókó kan ní Nàìjíríà jẹ́. Ìtọ́ bá ti jẹ́ tí tó bá kan Nàìjíríà, ó bá kan gbogbo àwọn alámúlégbé rẹ̀ gẹ́gẹ́ bí Benin, Togo, Ghana, Abidjan, Mali, so lọ bẹ́ẹ̀ bó bá ti ń kan náà dé Cameroon, dé Gabon. So torí àárín bẹ́ẹ̀ ni wọ́n wà. So kátó wọn mọ̀ pé ìṣọ̀kan West Africa, ìtọ́ bá kàn wá, ó kan ara wa. Àwọn ètò òṣèlú tí ó wà wájú wa yìí tí a fẹ́ dìbò tuntun, Ọlọ́run bá subhanahu wa ta'ala lábẹ́ pé kó bá gbé síbi tó dáa, ṣé tí ó rọ ara lé àtàròkọ lọ́rùn, tí a dúpẹ́, tá a fi lè máa sin lọ́run nírọ̀rùn, tá a fi lè máa rí ìlọsíwájú tí ó máa bá wa nínú ìgbésí ayé wa, àti Ghana, àti Togo, àti Benin, àti Nàìjíríà, àti Cameroon, gbogbo wa pátápátá kọ́lọ́run bá wa sọ ìfọ̀kànbalẹ̀. Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ láyé káàkiri, tó apá jùlọ àwọn ìlú tẹ́ pé ogun jà, ogun tó jẹ́ ogun àdámọ́ pé àjàkálẹ̀ àrùn jà, ọlọ́mọdé dé ọ̀dọ̀ wa. Àwọn tó tún jagun láàárín pé wọ́n gbọ́ra wọn yé náà, kọ́lọ́n bọ́ bá pa náà ogun àtàìgbọ́ra ayé ní àti fìtínà, kó bá padà kálàfíà ọmọ wa kálẹ̀ máa rí Ọlọ́run bá subhanahu wa ta'ala, kálẹ̀ máa rí sí nírọ̀rùn kí gbogbo ó lè ṣe oríire. Ọlá iyyaka na'budu wa iyyaka nasta'in, subhana rabbika rabbil izzati amma yasifun, Assalamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin. Táwọn pé ìmọ̀ràn táwọn fún gbogbo wa náà ni pé ká bẹ̀rù Ọlọ́run. Ànábì Muhammad sallallahu alaihi wasallam máa sọ pé usikum wa nafsi bitaqwallahi fi sirri wa pé èyí tí mo sọ fún yìí náà lèmi náà sọ fúnra mi pé ìbẹ̀rù Ọlọ́run dọ́wọ́ yín, ìbẹ̀rù Ọlọ́run dọ́wọ́ ti tèmi náà. Èmi Muhammad Thawban Adam Abdullah Al-Ilori, èmi náà tún sọ bẹ́ẹ̀ pé ìbẹ̀rù Ọlọ́run dọ́wọ́ mi, ìbẹ̀rù Ọlọ́run dọ́wọ́ yín. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí ọkàn gbogbo wa kó jọ ká sòtítọ́. Ọlọ́run ní yá ayyuhal lazina amanu ittaqullah, ẹ bẹ̀rù Ọlọ́run, wa kunu ma'a sadiqin, kẹ́ẹ̀sì máa bẹ pẹ̀lú àwọn olódodo, ká máa ṣe pẹ̀lú àwọn olódodo. So ká a bá ti rí pé ọ̀nà ó tọ́ ni ká tẹ̀lé, ká máa jáwọn tó yẹ pé tẹ́nìkan bá tá bá ti ń sọ̀rọ̀ ẹnìkan láì dáa, kò ṣàìdá fáwọn rí bẹ̀rẹ̀ sí nítorí pé àríkọ́ sọ, àwọn náà bẹ̀rẹ̀ sí ní sọ, àtún wá sọ yóò tún pọ̀ ju ti àwọn tí nǹkan kan gan lọ. Àbí tá a bá rí pé wọ́n sọ̀rọ̀ ẹnìkan ní dáadáa tí ò kàn wá dáadáa, tí ò kàn wá, tí ààrẹ orí kan àìpé nítorí pé ayé ń sọ pé àwọn náà fẹ́ máa bá wọn sọ. Ànábì ní la takunu imma iyyan aw la takunu imma, ẹ má jẹ́ ẹni orí o bá lọ. Ìzá àsánà náà sọ àsántún, táwọn yẹn bá ṣe dáadáa ẹ ṣe dáadáa, wà ìzá àsá wàsátún, táwọn bá ṣàìdá inú tó máa ṣàìdá. Ó ní ẹ má ṣe bẹ́ẹ̀. Ó ní tó yẹ kẹ́ jẹ́ ní pé ẹ jẹ́ èèyàn tó dáa tó yẹ pé ìzá àsánà náà sọ àsán, táwọn yẹn bá ṣe dáadáa ẹ ṣe dáadáa, wà ìzá àsá táwọn bá ṣàìdá máa sọ fún ẹ̀yẹ dúró ẹ̀ ní àní bá yín ṣàìdá. So ẹ ṣe dáadáa, kó ń kálukú ṣe dáadáa ní kọ̀kọ̀ àti ní gbangba, sáré àti sáré káwọn kí gbogbo wa ọmọ èdè ènìyàn kan náà ni wa, gbogbo wa ìgbésí ayé ọ̀dẹ́ èèyàn èdè ènìyàn ó wọra wọn, gbogbo wa lè rọrọ̀ kúrò lára ara wa, a máa jọ gbé pọ̀, a máa jọ ṣe pọ̀, a máa jọ gbáyé. So àǹfààní ó sì máa sàn látàyè kan sáyè kan.
Tó bá ṣe dáadáa sọmọlàkejì rẹ, ara rẹ náà ló ṣe dáadáa, torí ó ní return. Tó bá díyàn lọ́wọ́, ó ti dí rẹ lọ́wọ́, torí ẹni yẹn náà nínú ara àwùjọ ni. Ó fi hàn yí pé àwùjọ yẹn ti mẹ́hẹ pẹ̀lú díwọ́, pẹ̀lú wàhálà èyí tó dálẹ̀ ní àyíká ibẹ̀ yẹn. Ọlọ́run kó jẹ́ ká ṣe oríire kalẹ̀. Ọlá iyyaka na'budu wa iyyaka nasta'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillahi rabbil alamin. Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n ń ká ohun àti àwòrán láti jẹ́ kí àwọn èèyàn ní àǹfààní gbogbo àwọn ọ̀rọ̀ olówó iyebíye inú ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì àti àwọn ọ̀rọ̀ tí ó wúlò fáwùjọ. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ náà, Ọlọ́run kó bá wa pẹ̀lú wọn. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin. Alhamdulillahi rabbil alamin. Èmi tí ń tó tọ́ al-Imam Muhammad Thawban bin Adam Abdullah al-Ilori. Wassalamu alaikum.
Thank you very much.